Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí, bẹ́ẹ̀ ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Ẹ wo, àwọn ọmọ Nàìjíríà ti fún bàbá lésì ọ̀rọ̀ wọn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti fún bàbá lésì ọ̀rọ̀ wọn látàrí ọ̀rọ̀ kátikàti tí bàbá ń sọ. Bẹ́ẹ̀ ni o, ògbóǹtarìgì olórí àwọn Islamic cleric, òun ló challenge bàbá Trump o, ó challenge ààrẹ orílẹ̀-èdè US. Ṣé ẹ rí lọ́gán tí bàbá yìí sọ ọ̀rọ̀ tán ni àwọn ọmọ Nàìjíríà fèsì, èsì yẹn wá lágbára, kódà ó lẹ́tìkẹ́. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni o, lára àwọn Islamic cleric ó ti challenge United States President, ìyẹn President Donald Trump. Bẹ́ẹ̀ ló ti challenge wọn nínú fídíò tó ṣe. Kódà fídíò yìí ti wá lọ káàkiri ayélujára wọn tó ti ń di họ́wù họ́wù látàrí nǹkan tí àlùfáà náà sọ. Nínú fídíò yìí, àlùfáà náà sọ pé United Nations, ó ní wọn ò lè borí àwọn láyéláyé. Ṣẹ̀gbọ́n, ó ní lára àwọn àgbààgbà agbésùnmọ̀mí ni a lè pè é, lára àwọn àgbààgbà Northern Elders yìí ni, lára àwọn àgbààgbà bókobòko ni. Ẹ gbọ́ bó ṣe wí o. Ó ní orílẹ̀-èdè United Nations, United States, ó ní wọn ò lè borí àwọn láyé tó bá jẹ́ pé ìjà bẹ́ sílẹ̀ lénìí lénìí. Ó ní ẹ̀mí United States ò gbé àwọn. Ó yà yín lẹ́nu. Ó lẹ́mí United States ò gbé àwọn o. Ó ní kódà kí Trump kó kó wọnú ara rẹ̀, ó ní wọn ò tó àwọn mú rárá rárá rárá. Ṣé ẹ rí i pé àwọn aráabí yìí, wọ́n ní ohun tó gbójúlé, wọ́n ní ohun tó jẹ́ tẹ́lẹ̀, wọ́n ní àwọn àgbààgbà tó ṣalátìlẹ́yìn wọn. Torí bí ìbá ṣe bẹ́ẹ̀, báwo lèèyàn kan ṣe máa jáde tí ó dẹ̀ máa sọ with confidence wípé àwọn o, tí ó bá dogun, Trump ò lè borí àwọn United States, US ò lè borí àwọn? Ṣé ẹ rí lọ́gán tó sọ èyí tán, ẹ jẹ́rìí kíá, àwọn ọmọ Nàìjíríà wọ́n ti fi èsì fún o. Wọ́n ti fi èsì fún. Ẹ wò ó, àkọ́kọ́ wọ́n ní gbọ́ o, orílẹ̀-èdè Nàìjíríà wà ní ogun pẹ̀lú United States o. Nigeria is not at war with the United States and has no official dispute with the country. Wọn ò ní èdè àìyedè rárá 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 rárá. Fún ìdí èyí, ẹ má ṣì wọ́n gbọ́ o. Ẹ̀yin agbésùmọ̀mí, ẹ̀yin àti orílẹ̀-èdè US lẹ́jọ́ ní nǹkan. Fún ìdí èyí, ẹ má kó wa pọ̀. Ṣẹ́ńdé wọ́n ní kó má kó wa pọ̀ nítorí ẹ̀yin kẹ́ ẹ dá ìṣòro yín rán fúnra yín. Kódà ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ó ní kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin àlùfáà, ó ṣe jẹ́ bí ogun bí ogun bí ogun lẹ́yìn máa ń sọ láyé tìyín? Kódà ẹ sọ̀rọ̀ nípa ìfẹ́ rí, àfi bí ogun bí ogun bí ogun ni. Bẹ́ẹ̀ ló wá ń sọ̀rọ̀, wọ́n ní who is this tó lo ọ̀rọ̀ us? Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Us kọ́, you ni, ẹ̀yin tẹ̀ ń bá àgbésùmọ̀mí, ẹ̀yin tẹ̀ ń bá àwọn orílẹ̀-èdè US jà, ẹ̀yin agbésùmọ̀mí, ẹ má kó gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Tó túmọ̀ sí kò sí ohun tó kan Nàìjíríà pẹ̀lú ohun tó ń lọ. Ọ̀rọ̀ náà, ẹ̀yin àárín ara yín ni ó wà sí. Fún ìdí èyí, ẹ má dá ti Nàìjíríà sí. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí eléyìí sọ. Tó tì ní ẹ má fojú kéré orílẹ̀-èdè US o, nítorí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí lásán, àwa kà kún àṣìṣe ńlá gbáà. Bẹ́ẹ̀ ni o, nítorí ṣé ẹ rí àfojúdi Kò ní ran ilẹ̀ North lọ́wọ́ bí kò ṣe pé ó tún máa kó bálẹ̀ North ni. Ó tún máa kó bálẹ̀ North ni. Ẹ tètè pé àlùfáà yìí, ẹ pè é sí order kó tó di pé ọ̀rọ̀ ré bá a lẹ́sẹ̀. Ẹ má fojú di orílẹ̀-èdè US. Ṣáwọn tó mú president àtìyàwó ẹ̀ ṣìkún láì kúrò ní orílẹ̀-èdè US ló wá ń sọ pé tógun bá ṣẹlẹ̀, wọn ò lè mú yín. Má sọ bẹ́ẹ̀ mọ́ o, wọ́n lè mú yín o. Bẹ́ẹ̀ ẹ já ka ọ̀rọ̀ the law. Ó ní, "Defeat you on what exactly? Are you going to war with America?" Ṣógun láyé ni. Ó ní kí ló dé? Ṣé ẹ̀yin àti orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ wọ ìyá ìjàkadì ni tó fi jẹ́ pé òun sọ pé wọn ò lè borí yín? Kí lẹ jọ ń pò? Kí lẹ jọ ń pò? Ṣe rí ẹni tó sọ eléyìí, tó sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ò lè borí àwọn ẹ̀? Ó jẹ́ kí wọ́n kọ́kọ́ mú ni lójú ẹsẹ̀ with immediate effect, nítorí ara àwọn alátìlẹyìn agbésùnmọ̀mí òun ni ó jẹ́. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, ó ti tó kó rán lọ sẹ́wọ̀n ayérayé, life imprisonment, tí ò ní bọ́ níbẹ̀ rárá. Tá bá dẹ̀ máa wò ó, ó lè jọmọ lẹ́yìn Gúnmi ni tàbí family member àwọn Sultan nílẹ̀ òkè ọ̀yà lọ́hùn. Nítorí báwo ló ṣe máa sọ pé àwa Nàìjíríà? Má sọ pé àwa Nàìjíríà, kò sí tó kan àwa Nàìjíríà. Ẹ̀yin àti orílẹ̀-èdè US lẹ́jọ́ ní gbọ́nmi sí omi ò tó. So fún ìdí èyí, ẹ dá nǹkan yín fèsì o. Ẹ má kó orílẹ̀-èdè Nàìjíríà bọ̀. Ẹ má kó orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ẹ lọ dá nǹkan yín rán. Gbogbo ẹ̀yin àlùfáà bẹ́ẹ̀, ẹ má gbàgbé pé ẹ̀yin wèrè olórí ẹlẹ́sìn agbésùnmọ̀mí, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ò kí ń dárúkọ tiyín, ẹ máa ń dárúkọ gbogbo Nàìjíríà. Ẹ máa ń sọ ní sọ pé ẹ stand fún Nàìjíríà. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ náà ni Gúnmi náà ṣe máa ń sọ o. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé family member agbésùnmọ̀mí òun lẹ́ni yìí náà, nítorí bẹ́ẹ̀ ni Gúnmi náà ṣe máa ń sọ, tó máa sọ pé we Nigerians, we Nigeria. Irọ́ o. Ó lè ní ẹ Nigerians are ready to fight war. Nàìjíríà kọ́ ló rán yín o, ẹ̀yin lẹ̀ ń dá nǹkan yín ṣe. Ààrẹ orílẹ̀-èdè US, President Donald Trump, dákun, àwa kọ́ la rán àwọn aráabí o, àwọn ló ń dá nǹkan wọn rú. So bẹ́ẹ̀ bá ṣèdájọ́ wọn, ẹ dá wọn yà sọ́tọ̀ kẹ́ ẹ bá wọn wí. Tó a ní ìrìjù báyìí lọ, a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ lọ́wọ́. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwọn èèyàn pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé ó dà bọ̀.